Cute Abiola ṣe bẹbẹ, ó filé olówó ńlá ta àwọn òbí ẹ̀ lọ́rẹ. Ọkùnrin gbajúmọ̀ adẹ́rìn-pọ̀ṣónú ilé wa tó tún ti di olóṣèlú pàtàkì báyìí, Abdulgafar Abiola, táwọn èèyàn mọ̀ sí Cute Abiola, ti ṣe bẹbẹ báyìí o, pẹ̀lú bó ṣe fi ilé ringindin olówó ńlá kan dá àwọn òbí rẹ̀ lọ́lá lọ́jọ́ òbí ẹ̀. Àdúrà gbogbo òbí ni láti jẹun ọmọ. Bó tilẹ̀ jẹ́ pé Abiola ló yẹ kó máa gba ẹ̀bùn lọ́tùn lósì lọ́wọ́ àwọn èèyàn nítorí ọjọ́ òbí ẹ̀, àmọ́ tó jẹ́ òun ló tún fi ẹ̀bùn ńlá yìí ta àwọn òbí ẹ̀ lọ́rẹ láti fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí wọn. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù kẹrin ọdún yìí, lọkùnrin aláwàdà ọmọ bíbí ìlú Ìlọrin náà nípínlẹ̀ Kwara gbé àwòrán àti fídíò ilé tuntun ọ̀hún sí orí òpó ayélujára Instagram rẹ̀. Ó ní, ẹ̀bùn pàtàkì rèé fún bàbá àti màmá mi fún bí wọ́n ṣe bí mi sílé ayé. Mo dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún mi títí dórí àdúrà nígbà gbogbo látìgbà tẹ́ ẹ ti bí mi. Alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn fún ọ̀rọ̀ ìwúrí àti àdúrà tẹ́ ẹ ṣe fún mi láyàájọ́ ọjọ́ ìbí mi. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kẹrin ọdún yìí, lọkùnrin náà ṣe ayẹyẹ ọjọ́ tó délé ayé pẹ̀lú àwòrán lóníranran tó jù sórí ìkànnì ayélujára rẹ̀ lóríṣìíríṣìí. Làwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti olólùfẹ́ ọkùnrin tó ti fìgbà kan ṣiṣẹ́ ológun rí yìí sì ń bá ayọ̀ ayọ̀ ìdùnnú. Nígbà tó máa ṣe parí kẹ́ńgẹ́ ẹ̀ nínú àwòrán inú ilé náà tó gbé sórí ẹ̀rọ ayélujára, Abiola kọ sábẹ́ àwòrán inú kíṣìnì pé, inú ilé ìdáná yìí dùn mọ́ mi jù, màámi á lè túbọ̀ máa rí oúnjẹ oríṣiríṣi sè dáadáa. Látìgbà tó ti kéde nǹkan ayọ̀ tó ṣe fáwọn òbí ẹ̀ yìí làwọn èèyàn ti ń rọ̀jò àdúrà lé ọkùnrin olùdámọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ Kwara yìí lórí. Wọn ní Ọlọ́run yóò túbọ̀ gbé e lọ́wọ́ sókè, ọmọ yóò sì ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ fóun náà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.